Ẹ kálẹ́ o gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ kú dédé àsìkò yìí. Mo kí wa lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Àkàlàmàgbò TV. Ọ̀rọ̀ lórí ààbò ilẹ̀ wa, Olóyè Ìgbòho, mo ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ lè má ka ọ̀rọ̀ mi kún o, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó yé wọ́n mọ̀ pé yes, òun tọ̀rọ̀ lọmọdé yìí ń sọ. Ẹ jẹ́ ká jọ pẹnu pọ̀, gbogbo àyín sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká pẹnu pọ̀, olóyè padà sí ilé. Bí wọ́n ṣe ń pa wá ẹ̀ ti pọ̀ jù. Ẹ wòye káàmpù tí Boko Haram ní sí orí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá nìkan, 55. Màá fi fọ́nrán kan sí i tí mo fẹ́ fi refresh memory wa ní àwọn iṣẹ́ ribiribi tí olóyè ti ṣe. Akíkanjú ọmọ ogun kò rán ìyá anybody. Bẹ́ẹ̀ ni mò ń sọ, ẹgbẹgbẹ̀rún Fúlàní kan ò lè dá ẹ dúró, kò lè dá ẹ dúró. Bẹ́ẹ̀ náà ni mo sọ. Ẹ̀yin èèyàn, tí bá ti rántí àwọn nǹkan kan bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ tí mo dẹ̀ rí pé yes, a ní ẹni tó lè fèsì wọn, tí ẹ kọ̀, ẹ̀yin ìkà, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin èèyàn wa nílé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi bẹ̀ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ pẹnu pọ̀, ká jọ máa kígbe ọ̀rọ̀ yìí kán gbà wá sílẹ̀. Fúlàní fẹ́ pa wá tán, Fúlàní fẹ́ pa wá tán. Máa fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá wo fọ́nrán, kẹ́ rántí àwọn ìgbésẹ̀ tó lóye ti gbé. Kì í ṣe ìgbésẹ̀ díẹ̀. Ó ń ká mi lára, ó ká wa lára jura lọ ni. Màá sọ ìtàn kékeré kan fún wa, nǹkan tó ṣẹlẹ̀ sí àbúrò mi ní ìjẹta nílẹ̀ ní báyìí, màá sọ fún wa lẹ́yìn ìgbà tí ẹ bá wo fọ́nrán yìí tán. Ojúlálá kan fi ń ṣọ́rí, èèyàn kì í sùn nílé kó fọrùn rọ láyà àtijọ́. Ẹ̀yin èèyàn, olóyè, ẹ gbóhùn sókè.
Àṣẹ kábíyèsí, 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 àṣẹ kábíyèsí. Ẹsìn ẹ jẹ́ ká ẹ má jẹ́ àdá yín láàmú kábíyèsí, ẹ mọ̀ wà mí tẹ wà, ẹ wà mí tẹ wà.
Hello kábíyèsí.
Gbogbo ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́.
Àṣẹ.
Àwọn Fúlàní wọ́n ti gba àṣẹ lẹ́nu àwọn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa dẹ̀ ní ẹ̀rù ń bà torí pé tí wọn ò bá fọgbọ́n ṣe, àwa la máa jẹ, a máa kọ̀yà fáwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ má jẹ́ ká dóńdó pé àwọn bàbá wa máa kọ̀yà fún wa.
Bẹ́ẹ̀ni sà.
Àwa ni a gbọ́dọ̀ kọ̀yà fún àwọn wo
àwọn bàbá wa.
Ẹ má jẹ́ ká sọ pé, ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa, kì í ṣẹjọ́ wọn, ẹjọ́ àwọn olóṣèlú wa ni, ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn tá a fi ṣaṣíwájú àwọn olórí burúkú olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú, àwọn ni wọ́n gba agbára kúrò lẹ́nu àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni sà.
Àwa la gbọ́dọ̀ wá ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa. So gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́, ó yé wa, wọ́n ń bẹ lẹ́yìn wa. Mo fi ń dá yín lójú pé kí ni o, wọ́n ń bẹ lẹ́yìn wa. Ìjà tí a dẹ̀ ń jà yìí, ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún. Ẹ̀rù ẹnìkankan ò bà mí.
Yorùbá nation.
Gbogbo bíkíbi tá a bá ti bá Fúlàní agbénipa, pípa ni. Àbá Fúlàní ajínigbé mọ́ lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ̀rù ẹnìkankan ò bà wá. Kò sí pé ẹnìkan àrẹ́sì ẹnìkan ìgbàgbé, ẹnìkan kò lè gbé wa torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká da àwọn bàbá wa láàmú, ẹ má jẹ́ ká da Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ. Ẹ jẹ́ ká wọ ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á débi kan, Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní ká kó gbogbo agbára jáde, Fúlàní máa mọ ibi tá a wíìkì sí. Ẹ jẹ́ ká wọ kọ́kọ́ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débi kan, àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa, ọwọ́ tó kàn wọ́n. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń gbé àwọn ẹ má jà pé àwọn bàbá wa ń sojo, àwọn bàbá wa ò sojo, ẹ̀rù ọba wọn. Àwọn olóṣèlú wa, àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní. Àwọn olóṣèlú wa, àwọn tá a fi sọ olóṣèlú, àwọn olórí burúkú, àwọn àgbàyà táyé wọ́n ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni sà.
So àwọn ní àwọn àgbàyà, àwọn ní ẹjọ́ àwọn ni wọ́n ti tà wá fún àwọn Fúlàní. So àwọn ni káwọn bá ti fẹ́ gbára padà lọ́wọ́ wọn. So bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbàra ẹni padà ti dé.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀tún ìgbà ọ̀tún ti dé nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá la máa tọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa. Ẹ jẹ́ ká nu wa kọ, ẹ má jẹ́ ká gbàbọ̀dé. Ẹnìkan kan ò ní kú. Fúlàní ni ó mọ̀ kú kì í sáà.
Àdúrà kan tó tẹ̀lé Yorùbá dó. Ẹ má jẹ́ ká da kábíyèsí láàmú.
Ẹ ṣeun gan. Ṣé ẹ ti rí àwọn ìgbésẹ̀ akin tí ọmọ Adéyẹmọ ti gbé ní orí pé kí Fúlàní kan filẹ̀ wá sílẹ̀? Kò sí ohunkóhun tí Fúlàní ń ṣe fún wa. Mo jòkó, mo rò ó, mo rò ó lọ, mo rò ó bọ̀. Ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìlú mi tí mo ti jáde, ìlú abínibí mi, ìlú tó forí mi sọlẹ̀ sí. Mo sọ̀rọ̀ àtìlẹ́yìn pẹ̀lú àbúrò mi lẹ́ni, àwọn pẹ̀lú àwọn bàbá wa kan, pẹ̀lú dáàdì tiwa náà. Ah! Alákọ̀ọ́kọ́, gbogbo ibi tá à ń ṣoko sí tó jẹ́ pé ní gbogbo látàgbà aláyé ti dáyé nínú fámìlì wa, nínú ìlú wa, a gbọ́ nínú ìtàn pé Fúlàní gba bẹ̀rí. Gbogbo bẹ́ẹ̀ sìn, kò sẹ́ni tó lè dáko síbẹ̀ mọ́. Tó o bá lọ dáko síbẹ̀, mo ṣe oko ọ̀pẹ mi fúnra mi, mo ṣe fídíò ẹ̀ níjọ́ tí mo fi hàn yín. Oko ọ̀pẹ yẹn, màálù ò kí ń jẹ ọ̀pẹ, ṣùgbọ́n wọ́n fi inú ẹ̀, wọ́n fi ṣọ̀nà. Àti kígbe kígbe kígbe, Fúlàní ń bà wá ní nǹkan jẹ́. Ẹ̀ẹ́rí lẹ̀ ṣoko sí. According to nǹkan tó ń sọ fún wa sìn, tẹ́ ẹ bá débi tí Fúlàní ń ṣoko sí ní orí ilẹ̀ wa, ẹ kígbe ni pé kábíyèsí o, oko ló dá lọ rẹ́rẹ́rẹ́rẹ́ lórí ilẹ̀ wa. Kò sí màálù tó fẹ́ wọnú oko wọn. Àwọn wá dá màálù, wọn á wọnú oko. Ẹ jẹ́ ká la brain wa. Tán bá kó ọpọlọ màálù sí wa ní orí ní brain, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tán bá kó ọpọlọ màálù sí wa lórí, gbogbo ẹ̀yin ọba wa, gbogbo ẹ̀yin olórí wa, ẹ ké pọlọ́run kó bá yín yọ ọpọlọ màálù kúrò lórí yín. Ẹ ti jẹ màálù, ẹ níyè mọ́. Ẹ ti jẹ màálù, ẹ níyè. Inú ń bí mi. Àwọn màálù wọn á lọ kó èrè oko, àwọn nǹkan tó wọ́n rí inú oko, wọn á kó lọ sọ́jà, wọn á lọ máa tà, wọn á ti wá máa tà fún wa. Hey! Ó ti bọ́ lọ́wọ́ wa, wà látàlá, ó ti bọ́, ó ti bọ́ po. Fúlàní ò jẹ́ kẹ́ ẹ ṣoko, Fúlàní ò jẹ́ kẹ́ ẹ ráyé gbádùn, Fúlàní wọ́n pa yín orí ilẹ̀ yín lọ́fẹ̀ẹ́ ló fò, wọ́n ti ń dáko síbẹ̀, èrè oko wọn àti kó wá sọ́jà, wọn àti wá máa tà fún wa. Ẹ mọ̀ ta ló mọ̀ nǹkan tó ń pè ní ìgbá irú? Gbogbo wa la mọ̀ nǹkan tó ń pè ní irú. Ọ̀tọ̀ ní irú woro, ọ̀tọ̀ ní irú pẹ̀tẹ̀, irú ní irú ń jẹ́. Lọ́wọ́ táwa, àwọn Fúlàní ló ń ká irú o, àwọn náà ló ń ta lọ́jà o. Wọ́n ti ń ká irú, wọn ló ń ta lọ́jà. Àwọn igi wa, wọ́n á mú orí igi, wọ́n á gé. Ṣé mọ̀ pé nísìnyí ní Nàìjíríà, igi ti ń rúwé nísìnyí. Ìgbà December time yẹn, wọ́n á ti lọ mú gbogbo igi wa, wọ́n gun igi ju ẹdun lọ. Wọ́n á gun igi lọ òkè, wọ́n á lọ gé ọwọ́ orí ẹ̀ náà. Ewé ó ti ń rú, ó ti ń wọ́wé, ó ti ń rúwé àmì. Wọ́n wá lọ òkè ńsìn, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ máa gé àwọn ewé tó ń rú yẹn, wọ́n máa gé fún màálù jẹ. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn tó ní kaṣú nínú ìlú wa, kò sẹ́ni kó tó bẹ́ẹ̀ kó lọ ṣa kaṣú mọ́ o. Kì í dẹ́ ń ṣe ìlú wa nìkan, ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri ni. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ kó lọ ṣa kaṣú kan ká ẹ mọ́ bẹ́ẹ̀. Ohun tó wá débẹ̀ wá ṣàlàyé. Wọ́n á lọ mú kaṣú, wọ́n á lọ ṣà kaṣú dẹ̀ ta lọ́wọ́ táwọn á ń sìn. Ẹ̀yin tó wà ń lé lè jẹ́rìí wa. Wọ́n á lọ oko wa, wọ́n á lọ ṣa gbogbo kaṣú, wọ́n á lọ ṣa kaṣú, wọ́n á lọ máa tà á. Wọ́n á ti lórí láyà, wọ́n á gbé wá sínú ọjà. Ẹ̀yin èèyàn, ẹ dákẹ́, ń wò wá. Ẹ ẹ̀yin agbófinró, akókò mọ̀ pa àlá agbófinró kọ̀ọ̀kan. Àní ẹ má jẹ́ ká tanra wa, àní agbófinró, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí bá ń ṣe bẹ́ẹ̀, Fúlàní á gbé irú wá sọ́jà, á gbé nǹkan wá sọ́jà, wá máa tà á. Ẹ̀ nímú ibo ló ti rí? Ó yẹ kí wọ́n arrest wọn ni. Ibo ló ti rí nǹkan tó wá ń tà lọ́jà? Ẹ fi mọ̀ pé olè ọ̀daràn ni wọ́n. Mo fẹ́ sọ ìtàn kékeré kan. Àbúrò mi kan, àbúrò tó ń bí tẹ̀lé mi direct, best friend yẹ, tí ẹ bá pe àbúrò mi pẹ́rẹ́bẹ́lẹ̀, ẹ bá máa gbóhùn ẹnìkan tó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́, ọ̀gbẹ́ni Ṣẹ́gun. Òun ni wọ́n ń sanwó school, College of Education tó wà nílùú wa, òun ni wọ́n ń sanwó school fún. Àṣìṣe bursar náà pè wọ́n ní school. Wọ́n sanwó school fún, ó fẹ́ lọ san sí account school. Ó dé Ìkàrẹ́, ó san èyí tó fẹ́ san ní Ìkàrẹ́. The other bank ò sí Ìkàrẹ́, ó ń lọ sí Àkùngbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ Àkùngbá, ọmọ Àkókò ni mí, àwa lọmọ olókè méjì takọtabo. Mo dẹ̀ mọ̀ pé gbogbo náà ló mọ̀ Ìkàrẹ́. Ìkàrẹ́ ni olúùlú wa ní Àkókò. Ó gbé ọ̀kadà láti Ìkàrẹ́ kó máa lọ sí Àkùngbá. From Àkùngbá tó Ìkàrẹ́ pẹ̀lú ọ̀kadà kò ju 10 minutes lọ.
Ọ̀kadà làbúrò mi gùn o. Ìgbà tó gùn ọ̀kadà nìkan ló rántí mọ́. Nígbà tó bá máa lajú, ó lọ bára ẹ̀ ní Bẹ́gà lẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti lọ bára ẹ̀. Àwọn ajínigbé, ẹ̀yin èèyàn wa, ojúlalá kan fi ń ṣọ́rí. Àwọn tó jí gbé yẹn, Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ káwọ́ sórí fẹsẹ̀ jọlẹ̀ lórí arákùnrin yìí. Ọmọ tó ti parí yunifásitì at the age of kí ni Ṣẹ́gun parí yunifásitì tó wà lára àwọn set age wọn kéré tó wọ́n ti parí bí almost 10 years ago ló ti parí yunifásitì, no job, nothing, nothing. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ṣe, ó fìdí ẹ̀, ó manage níbi tó wà ń sìn. Ọlọ́run bá wa ṣe o, a rí o. Ó lóun ò mọ́ra àwọn ọmọ ọkọ̀ lọ bára ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ẹ́ nígbà tí mo gbọ́rọ̀, mo ní kábíyèsí o, kí ló ṣẹlẹ̀? Wọ́n pè mí, wọ́n ní wọ́n rí Ṣẹ́gun o, látàná ni wọ́n ti rí o, àwọn ọmọ ibi tó wà o. Wọ́n ẹni tí mo mọ̀, àbúrò mi sọ fún mi, ó ní níbi tí ọ̀rọ̀ ẹ̀ lè dé, ìyàwó òun bímọ, kò kúrò nílé wá kí òun. Tó máa sọ pé èèyàn policy, èèyàn ní policy nọ́mbà bọ́ọ̀yì Ṣẹ́gun kò lè wá ẹ wálé láyéláyé. Kì í kúrò lákàtà màmá ẹ̀, kì í kúrò nílé, kì í kúrò nílé. Very quiet, nice boy, respectful boy. Nǹkan tí ìlú dà nìyẹn o. Kò sí security, everybody ń ṣe ètò wù. Ẹ gbà wá lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká jọ pẹnupọ̀ ká kígbe. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ la máa pariwo. Tó bá ti ó dà pé kò tí kò orí ò ta yín, nǹkan tó ń ṣe ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí, kò tí nǹkan kan tí ṣe yín. Tí nǹkan bá ń ṣe yín, kò sẹ́ni tá sọ fún yín. Nígbà tẹ́ ẹ pẹnu pọ̀, ẹ wá ẹ leader kan, ẹ bọ́ síta lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀, ẹ ya wọ ìlú, ẹ mọ governor office, ẹ wo máa ń ṣe lákùrẹ́. Wọ́n pa àwọn àgbẹ̀ márùn, wọ́n gbé òkú ẹ̀ lọ bá wọn lálágbàká ni. Bóyá kẹ́ ẹ ṣe máa ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ for the 3 months, every day ẹ máa dáná lójú títì, ẹ shut down everywhere, shut down Nigeria, shut down everywhere, shut down, ẹ block everywhere, kí ìlú máa rojú kó má ráyè, torí ìlú ò rojú kò ráyè náà tẹ́lẹ̀. Ṣé bá ṣe dákẹ́ máa wò lélẹ̀ ẹ? Gbogbo ẹ̀yin elite wa, ẹ̀yin tẹ́ ní màálù, gbogbo ẹ̀yin tẹ́ ní màálù, wọ́n fún mi ní orúkọ àwọn èèyàn tó pọ̀ tó ní màálù tí mo mọ̀. Ah, lójú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣòwò ni, ṣùgbọ́n ẹ mọ̀ pé bá ṣe rí lélẹ́yìí o, owó màálù tẹ́ fẹ́ ṣe kò ní lè work o. Ẹ lọ gba ẹni kan ta màálù kan kó ẹ̀ fún yín, kò ní lè work. A ò fẹ́ Fúlàní ní orí ilẹ̀ Yorùbá. Ibi tá a dúró sí nìyẹn, ibi tí a dúró sí lórí ọ̀rọ̀ wa, ibẹ̀ nìyẹn. A ò fẹ́ Fúlàní herdsmen, a ò fẹ́ Fúlàní darandaran, a ò fẹ́ wọn ní orí ilẹ̀ wa. Ìsáídà ó ti pẹ́ nínú ìlú yẹn o, ìsáídà kò pẹ́. Gbogbo àwọn tí wọ́n kọ́lé sí ibi àwọn agbègbè kan ní ìlú wa, gbogbo tó kọ́lé ilé yẹn, àì máa jólé yín gbẹ̀yìngbẹ̀yìn ni. Ilé yín wọ́n á finá sí ilé yín at last ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lè máa pa mọ́, kẹ́ máa ṣe wá níkà, kẹ́ máa pa wá, kẹ́ máa jí wa gbé. Ẹ wo àkóbá tó kó bá àbúrò wa kan sìn, tó dẹ̀ jẹ́ pé òun náà kì í ṣe pé àkóbá nìkan, ojú kòkòrò àwọn ló ń ṣalamí fún Fúlàní tó ń jíyàn gbé. Ó jẹ́wọ́ ní police station, gbogbo fídíò ẹ̀ la rí. Ẹ ìwọ ló ń ṣe agbódegbà fáwọn Fúlàní. Wọ́n ti sọ àwọn èèyàn wa dàdàkudà. Ẹ̀yin èèyàn wa, ohun tá a mú wá nìyẹn o. Ẹ jẹ́ ká panipọ̀ ká kígbe o. Ìlú ò fararọ o, ìlú ò fararọ. Wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Òótọ́ ọ̀rọ̀ ni kọ́ máa sọ ń o. Ibi tó bá ti ń bá yẹn máa tó bẹ̀ ṣe. Ẹ̀yin olórí wa, lólórí tó dáa, kò sí olórí ní Nàìjíríà. Nígbà tó ń wo top 10 ìlú tínú wọn dùn jù ní àgbáyé, top 100, top, ẹ máa kí sọ lóyìnbó tó rọrọ àwọn YouTube wọ̀nyí gan tiẹ̀ lé. Nínú ìlú 100 ní gbogbo orílẹ̀-èdè àgbáyé tínú wọn ń dùn, táwọn ọmọ ìlú tínú wọn ń dùn, Nàìjíríà ò sí lára wọn. Ìlú 100, àwọn tó wà ní 100, bí after bí around 500 ní Nàìjíríà ló wà. Nàìjíríà ò sí lára wọn. Ẹ wo ìlú tó wà lálákọ̀ọ́kọ́, Finland. Ó ní ìlú tínú wọn dùn jù, Finland. Kí ni Finland? Finland ò tó Ìbàdàn, Finland ò tó Ìbàdàn. Scandinavia ń bẹ̀ yẹn ni Finland, Denmark, Sweden àti Norway. Àwọn country yẹn, àwọn ni wọ́n pè ní Scandinavia country. Wọ́n jọjọ wà papọ̀ ni. Ìgbà wo ni Finland wọ́n ṣẹ̀ ń develop Finland? Ṣe wọ́n jọ wà papọ̀ tẹ́lẹ̀ ni? Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Ẹ jẹ́ ká gbára wa kúrò lóko ẹrú. Nàìjíríà ò lè work. Ẹ má tọra yín, ẹ má tọra yín. Nàìjíríà ò lè work. Wàhálà ẹ ti pọ̀ jù. Kí ni everyday pààyàn? Ẹ lè jí láàárọ̀ láǹsì ìròyìn tá a gbọ́, wọ́n ti pààyàn, wọ́n ti pààyàn everyday. Bẹ́ẹ̀ ni làwọn ọmọ wa náà wọ́n ń yàyàkuyà, wọ́n fẹ́ jíyàn gbé. Àbúrò wa tó ń jí gbé yẹn ń sìn, wọ́n fẹ́ lọ àwọn tó ń fi ní ṣoògùn ọ̀la, àwọn ló jí gbé.
Kì í ṣe kidnapper. Tó yẹ pé kidnapper ni, a lè rí gbà àfi tó bá gba ransom. Ẹ́ kọ́lọ́n kó ṣàánú fún wa o, kí Ọlọ́run kó ṣàánú fún wa o. Ìlú ò fararọ o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Àní rí jù báyìí lọ. Ẹ bá wa share program yìí, ẹ bá wa subscribe sórí YouTube channel wa. Mo kí yín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun, àní wá yín tì o. Ó dàbọ̀.